Àrà mérìíìírí, àwọn Yorùbá ní mo rórí ológbò látẹ. Kí ni irú tó máa ń fà á? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu àìpẹ́ yìí, eléyìí tí Very Dark Man fi gbé fọ́nrán kan síta lákọ̀ọ́kọ́, nígbà tó ń ṣe ó tún gbé míì síta tó ń ṣàfihàn Bobrisky wípé ìfẹ̀sùnkanni tí wọ́n fi kàn yẹn pé kò sí ní ọgbà ẹ̀wọ̀n, ó níbì kan tó wà, gẹ́gẹ́ bí voice recording eléyìí tí Very Dark Man tó fi síta. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí, kí ni òfin sọ nípa ọ̀rọ̀ ti Bobrisky gan? Ẹ jẹ́ á wo bẹ̀ lónìí. Mo kí n bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní olùmójúlẹ́jà nípa òfin, wọ́n jẹ́ agbẹjọ́rò. Mo kí yín púpọ̀, ẹ káàbọ̀ sí dédé àsìkò.
Ẹ mú kí gbogbo ẹ̀yin èèyàn wa ní jákèjádò gbogbo àgbáyé. Ẹ Ọlọ́run á máa gbọ́ tiwa.
Àmín, àmín, ẹ ṣeun. Bobrisky, tó bá ṣẹlẹ̀ pé wọ́n ṣe ìwádìí tó lọ́rìn lórí ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú fọ́nrán tó jáde síta wípé kò sínú ọgbà ẹ̀wọ̀n, tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lórí délẹ̀délẹ̀, ẹ gbọ́, kí ni tó fi sọ?
Lóòtítọ́ àti òdodo, ọgbà ẹ̀wọ̀n tàbí agbo ìwà àtúnṣe ìwà ẹ̀dá tí wọ́n tún orúkọ ẹ̀ sọ nígbà ayé Buhari, nígbà ìjọba Buhari, ó jẹ́ ohun tí wọ́n máa ń lò láti dẹ́kun ìwà ìbàjẹ́ tàbí ìwà ọ̀daràn tó máa fi àwọn èèyàn sí. Wọ́n á lọ máa kọ́ wọn láwọn nǹkan míì, láwọn ọ̀nà míì tó máa fi lè yí ìwà yẹn padà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nígbà tí wọ́n wá ti wá rányàn lọ síbẹ̀, wọ́n rán ẹni yẹn lọ síbẹ̀, kò wá ṣe lóòtítọ́, ṣùgbọ́n ìwádìí yẹn yìí ń lọ lọ́wọ́ o. Tó bá ṣèwádìí yẹn lóòótọ́ pé wọ́n rán Bobrisky Òdúnẹ̀yẹ tí wọ́n rán lọ, tí Òkúnnẹ́yẹ ni, tó ń rán lọ síbẹ̀ tí ò wá lọ, ṣé pé lóòtítọ́ àtòdodo ló lọ ń gbé ní ibì kan tó tẹ̀ tún lọ́mọ ọ̀dọ̀ gẹ́gẹ́ bí fọ́nrán míì tó tún jáde, ó túmọ̀ sí pé àwọn tó máa tẹ̀lé lọ kì í ṣòun nìkan, ó máa padà lọ sẹ́wọ̀n yẹn.
Pé ó máa padà lọ sẹ́wọ̀n.
Àwọn máa padà lọ sẹ́wọ̀n. Àwọn tó máa tẹ̀lé lọ, ó tún sọ pé òun fún àwọn èèyàn lówó, ìyẹn lásán, pé èèyàn fún èèyàn lówó rìbá, ẹ̀ṣẹ̀ míì tún nìyẹn. Ó tún máa ṣe, ó tún ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹ̀ tún máa, ó tún lè padà lọ ilé ẹjọ́, bọ̀sán máa gbé lọ ilé ẹjọ́ padà ni. Ilé ẹjọ́ ló ṣẹ̀ tún máa sọ̀rọ̀ míì, ló máa dájọ́ míì fún. Tó máa wá ka àwọn ẹ̀sùn míì sí lẹ́sẹ̀ pé ṣe ló tún fún èèyàn lówó rìbá, gẹ́gẹ́ bí nǹkan tó tún sọ, á tún fi kún ẹ̀wọ̀n ẹ̀, á ṣẹ̀ wá lọ ṣe ẹ̀wọ̀n yẹn ní pọ́nbélé.
Ó dà, àwọn kan ní kíní kan ló ń bẹ lẹ́yìn ajá tó fi pọ̀bọ, bọ́lọ́dẹ ló wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní Bobrisky ó ní godfather kan, bàbá àṣàlẹ̀ kan. Ṣé wò pé ó yẹ kó fi tanná wádìí ta ni bàbá àṣàlẹ̀ Bobrisky?
Òfin lè tọ́ náà, ṣùgbọ́n kì í ṣe ti òfin láti máa mú ẹ̀ mú. Èyí tó ń ti dìmú yìí lórí Bobrisky gangan lòfin máa kọ́kọ́ máa lé. Òfin tàbí ẹjọ́ àbí ìdájọ́ kì í ṣe Ọlọ́run, kì í dẹ̀ ń ṣe àwọn ẹ̀mí tó máa ń rí inú ènìyàn tàbí tó lè wọnú ènìyàn láti mọ nǹkan tó wà ńbẹ̀, nǹkan tó bá sọ jáde. Ṣùgbọ́n wọ́n lè tanná láti mọ̀ ẹni tó bá jẹ́ bàbá àṣàlẹ̀, òun gan ò lè dúró. Àyàfi tó bá yẹ pé òfin ló lè jẹ́ bàbá àṣàlẹ̀ èèyàn téèyàn máa lè dúró tí ò ní sẹ́rù níbà. Ṣùgbọ́n tó bá pé kì í ṣe òfin, tó jẹ́ pé èèyàn kan ló kọ̀ dúró síbì kan tó lóun ti ẹni tó níwà ìbàjẹ́ lòun tì lẹ́yìn, wọ́n jọ máa bí tó bá di pé òfin ti mú ẹ, tó bá ti tanná mú ẹni yẹn náà, òun náà máa wá jẹ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ tí wọ́n á jọ máa lọ máa jẹ́jọ́. Ṣùgbọ́n pé nìkan bàbá àṣàlẹ̀, nìkan bàbá òkè, kò síbi tí bàbá àṣàlẹ̀ ò sí. Bàbá àṣàlẹ̀ wà káàkiri tó máa ń ti àwọn èèyàn lẹ́yìn. Ṣùgbọ́n tó bá ti di pé ibi tíṣẹ́ bàbá àṣàlẹ̀ bá ti ń kọlu tòfin, ìjọ̀gbọ́n ti ń dé nìyẹn. So irú ẹni yẹn tó jẹ́ bàbá àṣàlẹ̀, òun náà máa fojú kan òfin tó bá ti mọ̀, àyàfi tí wọ́n bá tọ́nà lọ sí ibẹ̀ láti mọ̀.
Ṣé ẹ sì rò pé Ní Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, àwọn kan sọ pé kò kú sófin mọ́ Nàìjíríà, kò sófin mọ́, nítorí pé àwọn èèyàn ò tẹ̀lé. Níbi tá a wá dé gangan pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó ti ń bọ̀ láti ilẹ̀ wá, wọ́n ló yẹ kí àwọn ìgbésẹ̀ kan ti wà báyìí báyìí tó yẹ kó ti fa Bobrisky, kó ti fa láṣọṣọ. Wọ́n ní ṣùgbọ́n kò sí ní tó jọ lẹ́yìn ariwo orí social media, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣé lóòótọ́ ni?
Ẹ kì í ṣe òótọ́.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Kí ni àwọn àkọ́kọ́ ni pé àwọn kan sọ pé kò sí òfin wà Nàìjíríà, ẹni tó bá kọlù òfin ló máa mọ̀ pé òfin wà. Ṣùgbọ́n ó ṣe ń láàánú pé àwọn kan wà tí wọ́n ń tọwọ́ bọ òfin lójú. Ìyẹn ló fi ń dàbí pé kò ó dàbí pé òfin ò fìdí múlẹ̀, òfin fìdí múlẹ̀. Then ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀dẹ̀ rèé, tá bá ní pé a mú pé lóòótọ́ kò sí nǹkan tó máa ṣe pé wọn àbí wọn tí ì máa ṣe nǹkan lórí Bobrisky kọ̀ lọ́kiri o. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti kékeré ní Àbújá wọ́n ti pè é, ṣùgbọ́n kò lọ. Lọ́ọ̀yà ẹ̀ ló lọ ṣojú ẹ̀ níbẹ̀ pé ara lára wọn ò yá. Òfin gbà láyè tára ò bá yá kò lè wá kú sí ibi tán bá ti pè é sí. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ ìwádìí yẹn ń lọ lábẹ́lẹ̀, wọn ò sì pé wọ́n ṣe nǹkan lórí ẹ̀, wọ́n ń ṣe nǹkan lórí ẹ̀. Pàápàá jùlọ, ààrẹ gan tẹ̀ ti fi ìwé gbélé ẹ̀ fúngbà díẹ̀ fún àwọn kan nínú iṣẹ́ àwọn tó ń ṣe àkóso ọgbà ẹ̀wọ̀n àti ti EFCC, ẹ lọ jókòó fúngbà díẹ̀ náà kán lè fi ṣe ìwádìí, nítorí pé tọ́ọ̀ bá ní kán lọ jókòó fúngbà díẹ̀, ìwádìí tí ẹ kán ṣe, àwọn nǹkan tí ẹ kán rí wò, wọn ò ní lè rí wò ńbẹ̀.
EFCC àti
So iṣẹ́ ń lọ lórí ẹ̀. Mọ̀ pé láìpẹ́ yìí wọ́n á gbé àbọ̀ ìwádìí yẹn, wọ́n á gbé jáde. Kì í ṣe pé wọ́n kàn dákẹ́.
Ó dáa, níbi tọ́rọ̀ wá wà yìí gan, ǹjẹ́ torí mo rántí fídíò kan lórí iléeṣẹ́ amóhùnmáwòrán tẹlifíṣàn Arise, níbi tí ọ̀kan lára àwọn tó jẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ ńbẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Fídíò yẹn wá sọ wípé òun lè fi gbogbo ọwọ́ sọ̀yà ni, òun sì mọ̀ ni wípé àìmọye ìgbà lọ́pọ̀lọpọ̀ wọ́n á ní wọ́n lọ sí ibi tó ń pè ní ọgbà ìtún oníwàṣe correctional center, kó wọ́n tún nǹkan kan ṣe ń bẹ̀ o, wípé ọ̀pọ̀lọpọ̀ yìí dẹ̀ ẹ́ sí ẹ̀wọ̀n pé tó bá ti lówó ẹ̀ lọ́wọ́ Nàìjíríà yìí. Ó ní òun fúnra òun jẹ́ àpẹẹrẹ kan nígbà tí òun lọ sí ọgbà ẹ̀wọ̀n níbẹ̀. Ó lóun fẹ́ ra ọkọ̀ nígbà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ gbà yẹn ni òun san díẹ̀ ńbẹ̀. Ó ní náà bá fi ẹ̀sùn gbé òun pé òun tiẹ̀ fẹ́ san ìyókù mọ́ rárá rárá. Ó ní kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní wọ́n gbé òun gbà tó dọ̀hún tó ń dọ̀hún, ó ní wọ́n ní láti máa sọ fún òun wípé àníṣe kí òun sanwó kán lè lọ fi òun síbi tó dáa. Ó ní oní 50,000 wà, 100,000 wà, 300,000 wà, millions wà nígbà yẹn. Ìyẹn máa sọ irú ilé àti ibi tán máa lọ fi òun sí nítòsí ọgbà ẹ̀wọ̀n. Nígbà tí wọ́n sọ gbólóhùn yẹn, ó ní ṣùgbọ́n òun ò sanwó. Láwọn mọ̀lẹ́bí nǹkan fẹ́ máa sọ pé káwọn sanwó pé kán lè mú un kúrò ńbẹ̀, torí ibi tán fi àwọn sí, ó ní bí ìgbà bá kó sandin báyìí tìra, ó ní òun ò lè yí ọrùn láàárín yẹn. Pẹ̀lú ohun tí agbóhùnsáfẹ́fẹ́ yẹn sọ, kí ni tẹ́ rí sí? Torí a mọ̀ pé agbẹjọ́rò nìyẹn, yín náà dẹ̀ máa dé ọgbà ìtún oníwàṣe.
Bó tilẹ̀ pé lóòótọ́ àwọn ààyè tí wọ́n ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́wọ̀n kò tó, àmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n ni wọ́n ń pè ní, wọ́n máa ń pè over congested, ẹ̀ tó sọ pé èrò ti pọ̀ jù.
Ó ti kún àkúnfàya.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ jù. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba tuntun kọ́ àwọn díẹ̀díẹ̀ káàkiri àwọn yàrá káàkiri síbẹ̀. Then ní àgbà ẹ̀wọ̀n náà, kò sí bí ò ṣe ní VIP kíní wà ńbẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n.
Very important Personal.
Bẹ́ẹ̀ ni. Torí pé òkè lóòtítọ́ a bí wa bákan náà, ṣùgbọ́n ìbí wa yàtọ̀ọ̀tọ̀, ibi tí oníkálukú ti wà bẹ́ẹ̀ náà ni ní ayé tàwa yìí náà, bá a ṣe ní ààrẹ la ní igbákejì ààrẹ, la ní gbogbo ẹ̀ náà káàkiri. Àwọn oríṣiríṣi kíní yẹn náà máa ń ṣẹlẹ̀ náà láwọn ibì kọ̀ọ̀kan. Bó tilẹ̀ jẹ́ pé ẹni yẹn náà inú ọgbà ẹ̀wọ̀n náà ló ti máa ṣe, ọgbà ẹ̀wọ̀n náà lọgbà ẹ̀wọ̀n ń jẹ́ o. Kò bá lọ lo yàrá kan, ṣùgbọ́n tó bá ti kúrò, èyí tó lu òfin ní pé tí ò wà lọ́gbà ẹ̀wọ̀n rárá, tó ní ilé míì bóyá nítòsí ọgbà ẹ̀wọ̀n, ilé yẹn wà nítòsí ọgbà, kì í ṣe nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, ìyẹn ló lu òfin.
Ṣó wà ní òfin ọgbà ẹ̀wọ̀n láti tún ní àwọn ibi tó ń ṣe ìsọ́tọ̀ fáwọn èèyàn kan? Ṣé ẹnìkan yàtọ̀ sófin tí ò yẹ kó sí papọ̀ níbi tó ń kó gbogbo wọn sí ni?
Láàárín wọn, àwọn ni wọ́n ṣe yẹn fúnra wọn, òfin ò sọ bẹ́ẹ̀.
Kí wá ló yẹ kó sì fi ṣe lórí ẹ̀?
Gbogbo ìwádìí tí wọ́n ń ṣe ń sìn, òun ló máa júwe nǹkan tó máa ṣẹlẹ̀.
Nítorí pé kí ni, nígbà téèyàn kínní, ìkejì, kẹta, táwọn èèyàn bá ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹ pé ibi téèyàn ti ṣiṣẹ́, èèyàn kàn lè lọ máa lóun gbé àwọn wò ya ọbẹ̀ wò láàrin ìṣẹ́jú mélòó kan, èèyàn ti kúrò ńbẹ̀. Ẹni tó ń ṣiṣẹ́ ńbẹ̀ gangan ló mọ irú nǹkan tí wọ́n ń ṣe ńbẹ̀, tàbí àwọn tí wọ́n lọ lògbà ńbẹ̀ ló máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi náà láti gbọ́ wípé ẹlòmíì wọ́n á ṣe oríṣiríṣi, á ti máa lọ air condition, gbogbo ẹ̀ bá a ṣe ń gbọ́ nìyẹn. Ìwé ẹni tó bá ti lọ rí ló máa mọ ohun tó wà ńbẹ̀. Kì í dẹ̀ ń ṣe ibi téèyàn kàn ń lọ tó máa ní tí ń ṣe pé èèyàn lòun fẹ́ lọ gbafẹ́ ńbẹ̀, kì í ṣe ibi tí ẹnikẹ́ni máa lóun fẹ́ lọ. Torí pé kí ni, pàápàá jùlọ àwọn nǹkan tí yẹ pé àwọn tí wọ́n bá ti dá ẹjọ́ fún lọ́lẹ̀tọ̀ àti lọ síbẹ̀, tàbí àwọn tí yẹ pé wọ́n gbé lọ sílẹ̀ jẹ́ pé ẹjọ́ ò tí kàn wọ́n, wọ́n ní ẹ lọ jù síbẹ̀ yẹn náà, ọ̀rọ̀ ẹ̀ àwọn tí parí ẹ̀ bí kò wà ńbẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe ìwádìí yìí tán, lẹ́yìn ìwádìí yìí, àwọn àbájáde a ó rè. Ṣùgbọ́n mo mọ̀ wípé nítorí pé ibi tó ṣẹ̀ sí, ẹ̀yàn kó oríṣiríṣi ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, Ọlọ́run ṣàánú wa. Tó bá yẹ kó ṣẹlẹ̀ sí alágbára tó ju Bobrisky lọ, gbogbo ariwo yìí lè má jáde lóòótọ́. Tó bá jáde, á kọ̀ lọ lẹ̀ náà yìí. Ṣùgbọ́n bí irú Bobrisky kò ṣalágbára kankan. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo ń tà ń gbọ́ lọ́tùn lósì.
Kò ń ṣalágbára kankan. Ó jẹ́ ẹni tí ó kàn ń ṣe nǹkan òdì, nǹkan òdì ló ń ṣe. Ọmọkùnrin ni tó sọra ẹ̀ di ọmọbìnrin, tó ń yíra ẹ̀ padà. Nǹkan tí ó dẹ̀ lòdì sófin, òfin Nàìjíríà ẹ̀sìn gan náà ó máa kó bára ẹ̀ délẹ̀ ni. Torí pé kí ni?
Tófin Nàìjíríà takò ni.
Òfin Nàìjíríà takò.
Kéèyàn yí ara ẹ̀ lọ́kùnrin sóbìnrin.
Òfin Nàìjíríà takò pátápátá.
Ẹ ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n ṣe.
A ò lọ́wọ́ sí lesbianism, ṣùgbọ́n nǹkan tóun ń sọ, ibi tó yìí ń sápamọ́ sí ni pé cross dresser ló ń pera ẹ̀, ipò òun múra bí obìnrin ni.
Gbogbo àyè nǹkan.
Tó bá yá, tó bá di pé ẹ mọ̀ pé nígbà tí wọ́n máa tanná débì kan ló yá kíní yìí gangan lóòótọ́ gbogbo ibi tó dẹ̀ ń lọ yìí dẹ̀ rèé. Ẹ mọ̀ pé ìgbà míì àwọn nǹkan ìjọba wò pé àwọn nǹkan kan tó wà tó ṣe pàtàkì wà ńlẹ̀ tá a fẹ́ ṣe, pé ilé ọ̀rọ̀ ilé. Ṣùgbọ́n nísìnyí tó jẹ́ pé òun fúnra ẹ̀ ló wá gbéra ẹ̀ lé wọn lọ́wọ́, ibi tí ẹ̀kan tanná wọ̀ wọ́n á wọ̀ bẹ̀.
Mo sì fọ̀rọ̀ wá agbẹjọ́rò kan tí àwọn náà mòfin, mo ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò rí. Wọ́n ní lábẹ́ òfin Nàìjíríà, wọ́n ní tí Bobrisky ṣe, wọ́n ní kò tako òfin, pé èèyàn lè ṣe bẹ́ẹ̀. Àárín yẹn ò wá fẹ́ yé mi dáadáa.
Èèyàn lè sọra ẹ̀ dóbìnrin. Lesbianism and homosexualism ní Nàìjíríà, Nàìjíríà ò pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó fọwọ́ sí bí kò máa ṣe ń bí. Àwọn èèyàn ń ṣe ní kọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́ sí pé kí ẹnikẹ́ni ṣe, pé kọkùnrin àtọkùnrin máa fẹ́ra wọn, àbóbìnrin àtobìnrin kọ́ máa fẹ́ra wọn.
Kò lóun Wọn kò tí ì sọ pé bóyá.
Ẹ ibi tó ibẹ̀ náà, ẹ mọ̀ pé ìyẹn náà nígbà tó kò tí ì jáde tán, ìyẹn mi sọ pé cross dresser lóyìn pera ẹ̀, gbé ìṣèbó òun kàn múra bí obìnrin ni, ẹ òun ṣe ìwà obìnrin, òun sọ̀rọ̀ bí obìnrin, kò tí ì jáde tán. Ìyẹn náà ìṣe ń fojú wò pé eléyìí kò tí ì sí kókó lọ títí tán máa fi mú un. Ṣùgbọ́n nígbà tó bá débi ibi àti ṣe gá, àwọn àgbàlagbà ní ẹ ṣe ní ibi tí ẹ àlà àlà ibẹ̀ náà, òun fúnra ẹ̀ dẹ̀ rèé ló wá ń pe lòun ló ń ṣàgbàdo mọ́dìí fúnra ẹ̀ ń sìn, tó ní kí adìyẹ kó máa lé òun káàkiri. Òun ló ń ṣe rẹ̀, ló ṣe bẹ̀ fúnra ẹ̀. Tó bá yá, wọ́n á ka nǹkan tó jọ mọ́ra wọn, òfin tó so mọ́ òfin èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n á mú jáde fún un.
Ọ̀rọ̀ màá wá rèé báyìí o. Ó dà, ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ jẹ́ kí n sáré wọnú ìròyìn kan tó jẹyọ lẹ́nu àìpẹ́ yìí. Ah, ìyẹn náà dẹ̀ kani lára púpọ̀. Ọkùnrin kan tí nílùú Abẹ́òkúta tó ń pààyàn káàkiri, tí ó tàn wọ́n pé òun lè fi pépà dowó, sọ pépà dowó, àá tàwọn ọmọdé tán jóbìnrin, àwọn náà sọ pé ó yá, kán jẹ́ káwọn jọ lọ, àwọn fẹ́ lọ já ewé kan nínú igbó, inú igbó yẹn ló ti máa ṣe wọ́n léṣe. Kódà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn á gbé òṣùbà kúṣẹ́ fún wọn gidi lórí eléyìí. Ọkùnrin ìgbà tí wọ́n á fọ̀rọ̀ wá lẹ́nu wò, nígbà tó dé level kan, tó dé àwọn ìpele kan, ó sọ̀rọ̀. Wọ́n ní kí ni ó fẹ́ kí wọ́n ṣe fún báyìí? Ó sọ wípé òun fẹ́ kí wọ́n pa òun. Ó ní ìgbà kan tó pa òun, kán jẹ́ kóun jẹun. Ọ̀rọ̀ yẹn tó wá fẹ́ máa dàbí ìgbà tẹ́ pé ó mú àwàdà kẹ́ríkẹ́rí dání, ṣùgbọ́n ó ṣàṣàlàyé, ó ní àtàwọn èèyàn kan, ó dárúkọ wọn, gbogbo àwọn nìkan pa papọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ǹjẹ́ irú àwọn tí ó ti pa yẹn, àwọn tí ó ti rán lọ sọ́run àrèmabọ̀, tó tún gba fóònù wọn, tó tún gbowó, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn yẹn, ṣáà lè sọ wípé wọ́n lè rí ìdájọ́ òdodo gbà?
Wọ́n á rí ìdájọ́ òdodo gbà nítorí pé kí ni, ọwọ́ ọlọ́pàá gan ti tẹ̀ ẹ́. Nígbà tí ọwọ́ ọlọ́pàá bọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ wa, ìwọ̀n tá a máa fi ń wò pé ìdájọ́ òdodo, ṣé ìdájọ́ òdodo tẹlòmíì ni pé kọ́ mọ̀ bẹ̀ sí lọ́rùn, kọ́ dúnbú ẹ̀, ìyẹn lọ́dọ̀ ẹlòmíì, whereas nínú òfin kì í ṣe ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo lọ́dọ̀ ẹlòmíì ni pé kọ́ máa rẹ́ ẹ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì í ṣe ìdájọ́ òdodo lábẹ́ òfin. Ẹni sọ lẹ́ẹ̀kan ló sọ pé ó padà bí ẹni tó ń ṣe àwàdà tó ní kán jẹ́ kóun jẹun. Ọ̀dọ̀ ọlọ́pàá ló yìí wà, ó gbọ́dọ̀ jẹun títí tí wọ́n máa fi parí ẹjọ́ ẹ̀ ni.
Ó ní tòun tiẹ̀ fi kú ni.
Kì í ṣe pé
Wọ́n fẹ́ yìnbọn fóun kan pa òun. Lọ́jọ́ kan jẹ́ kó ń jẹun.
Ẹ ó máa jẹun náà, ojoojúmọ́ ni yóò máa jẹun lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe ìwádìí ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí pé nítorí pé ó ti pààyàn, tó bá ti kú, tó bá ti gbé lé ilé ẹjọ́, ẹjọ́ yẹn ti bàjẹ́. So ó gbọ́dọ̀ rí pé ó gbọ́dọ̀ wà lálàáfíà. Ó lẹ́tọ̀ọ́, ẹ̀tọ́ ẹ̀ ní pé kó wà lálàáfíà títí tó máa fi ṣẹjọ́, tó máa fi lọ sọ pé kì ìdájọ́ mi la fún, ìdájọ́ báyìí la fún lágbájá yìí o. Ṣùgbọ́n tí wọn ò bá tí ì dá ẹjọ́ ẹ̀ tán, wọn ò gbọ́dọ̀ rí nǹkan kan, ò gbọ́dọ̀ ṣe é. Tí nǹkan bá ṣe, ẹ̀ka ètò ọlọ́pàá ló máa jẹ́jọ́ lórí ẹ̀. Ẹni wà lákàtà yín, kì í ṣe láàrin ìlú ló wà kán fi lù lókò pa, lákàtà yín ló wà, ó yẹ kẹ́ ẹ, in fact, ààbò tó péye ó gbọ́dọ̀ wà lórí, nítorí pé kí ni, àwọn ìwádìí tó yẹ kán ṣe kán lè fi mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀ ti ń bọ̀ àti ibi tó dé, wọ́n gbọ́dọ̀ ṣèwádìí yẹn ní ọ̀rẹ́ kíniwín.
Kí ló ṣe
So ó gbọ́dọ̀ máa jẹun lásìkò, kò gbọ́dọ̀ jẹ poison pàápàá. Ó lè má rí oúnjẹ tó bá òun jẹ o, ṣùgbọ́n ó gbọ́dọ̀ máa jẹun. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ rí pé kò gbọ́dọ̀ jẹ poison, torí pé kí ni, tó bá rí pé poison ló pa á, ìyẹn túmọ̀ sí pé ibo ló gbà wọlé, ta ló fún lóúnjẹ yẹn, ìyẹn túmọ̀ sí pé àbọ̀dé ti wà ńbẹ̀. So níwọ̀nba tí kíní wà yìí, kí ìdájọ́ òdodo lè wà ní pé wọ́n gbọ́dọ̀, tó bá ti ṣèwádìí tán, wọ́n á gbé lọ sí ilé ẹjọ́. Gbogbo ìwádìí tán ti ṣe yẹn náà máa fi ti kíní yẹn lẹ́yìn pé ó pa lágbájá, ó pa tàmẹ̀dù, ó pa eléyìí, ó ṣe báyìí báyìí, àwọn ọ̀nà báyìí dẹ̀ ló ń gbà ṣe. Ibẹ̀ ni alájọ́ wá wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn láfi wọn ìdájọ́ tó máa ṣe fún un.
Ọ̀dà wọ́n ní ẹni bá ń wáfà Yorùbá ní ń wófò. Nínú kan lára àwọn tó sọ pé òun pa ìyẹn àwọn obìnrin ọmọdé tó òun pa, ìyá kan nínú wọn, ó ní kódà òun láǹfààní àti rí wọn nígbà tí ọmọ ẹ̀ lọ sọ pé òun fẹ́ sọ. Ó nígbà tóun pè tóun sọ fún pé wá bí o, ṣó mọ̀ pé o lè lówó instead tí wàá fi ṣe kinní kan, ó lè lówó pẹ̀lú pépà, òun lè bẹ́ẹ̀ sọ pépà dówó. Ó ló ní ẹ̀ẹ́n rán ní tí òun máa sọ, tí òun lè sọ fún mọ́mì òun. Ó ló sọ pé ẹ̀ẹ́n, pé ó lè sọ fún mọ́mì ẹ̀. Ó sọ fún mọ́mì ẹ̀ pé àwọn dẹ̀ lè bá a sọ pépà dówó. Èyí ẹ̀ ní ẹ̀ẹ́n, ó ti yá ń gbà yẹn, kí la fẹ́ ṣe? Ó ní àwọn ra èlò, àwọn dẹ̀ lọ sínú igbó lọ já Ewé.
ewé.
Ó ní ó dáa, ewé wo ni ewé yẹn? Àwọn sọ pé wọn lè dá mọ̀ pé ṣùgbọ́n inú igbó ni ó wà. Ní kúkúrú látòrí yẹn, ìyá ẹ̀ ní ó dáa, kò sí wàhálà, kan jọ lọ wá Ewé náà.
ewé náà.
Ìyá ẹ̀ tún kó ₦3,000 fún un pé torí tẹ bá réwé náà tán o, ohun èlò tẹ bá fẹ́ jó papọ̀ o, tí ó fi dòwó Tí pépà ó fi dòwó.
ẹ tí fi ra o.
Àwọn náà ti wá gé pépà jọ, wọ́n ti gé pépà jọ, pépà ti pọ̀. Àwọn wá ṣe bẹ́ẹ̀ wọ́n. Nígbà tí wọ́n wá ṣe yẹn, wọ́n lọ ibẹ̀ ló ti pa. Ṣé a fẹ́ sọ wípé ìyá yẹn fún rẹ̀ ló pa ọmọ ẹ̀ ní àbí báwo?
Ẹ nínú nǹkan tí ó wà nílẹ̀ yẹn, ìyẹn túmọ̀ sí pé ẹ mọ̀ pé ojú kòkòrò ń pa ẹni kábọ̀s, but nǹkan tó tún wà tó ṣe pàtàkì níbẹ̀ ni pé ìyá yẹn fúnra ẹ̀, tẹ́ bá wò ó, kò lẹ́kọ̀ọ́. Tó bá lẹ́kọ̀ọ́ ilé, ẹ̀kọ́ ilé tí wọ́n ń kọ́yàn pé èèyàn máa ń nítẹ́lọ́rùn fún nǹkan tó bá tíyàn bá ní, kò ní máa ti ọmọ ẹ̀ lẹ́yìn pé ẹnìkan lòun fẹ́ lọ ṣòwò. Ṣé ó fẹ́ lọ ṣiṣẹ́ ni? Ṣé bíyàn máa ṣiṣẹ́ kó tó di pé ó máa rówó ni, àbí kó ṣòwò tó máa fi rówó? Gbẹ̀kọ́ wọn ní òun fẹ́ sọ pépà, wọ́n máa pẹ̀lú ewé kan wọ́n máa fi ṣe. Ìyẹn túmọ̀ sí pé ìyá ẹ̀ fúnra ẹ̀ ó ní lọ́wọ́. Tí wọ́n bá dẹ̀ máa ka kíní yẹn mọ́ra wọn, ìyá ẹ̀ náà á nínú ẹ̀sùn yẹn, torí pé kíni, òun náà ti ó jẹ́ ó ti ìwà ìbàjẹ́ lẹ́yìn, conspiracy, wọ́n máa kà ìyá ẹ̀ fún pé so ìyá ẹ̀ náà lọ́wọ́ sí bí wọ́n ṣe pa ọmọ ẹ̀. Tí ìyá ò bá lọ́wọ́ sí i, kò ní jẹ́ pé òun ló máa tún òun náà tún fún lówó pé gbà, ó ń tì í lẹ́yìn, so ó ń conspire.
Pé lábẹ́ òfin báyìí, ìyá yẹn ò kò yọ.
Ìyá náà máa jẹ́jọ́, ìyá náà máa jẹ́jọ́, torí pé kí ni.
Tí ìyá bá lòun mọ̀ ńkọ́? Torí ṣáà lè sọ pé ìyá lè mọ̀ọ́mọ̀ fẹ́ pọ̀ ọmọ ẹ̀ ni.
Ẹ kò Ah, Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Bàbá ń fọmọ ìṣòwò, ìyá náà ń fọmọ ìṣòwò.
Ṣùgbọ́n ọkùnrin yẹn jẹ́wọ́ wípé ìyá yẹn ò mọ̀, kì í ṣe pé àwọn jọ.
Ẹ nítorí pé ẹni yẹn ti jẹ́wọ́, ìyẹn ò túmọ̀ sí pé ìyá náà ò ní ní ìyá tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ó lè má lọ ẹ̀wọ̀n, ṣùgbọ́n wọ́n á mú un lọ ilé ẹjọ́. Adájọ́ ló kù sí lọ́wọ́ láti sọ pé òkè ó ṣe dáadáa àbó ò ṣe dáadáa, torí pé ìyá yẹn fúnra ẹ̀, òun náà nílò kóun náà fojú kan àwọn nǹkan kan díẹ̀díẹ̀, tó bá dijọ́ míì, ìyá mọ bí òbí gbọ́dọ̀ tọ́ ọmọ sọ́nà ni. Ṣùgbọ́n òbí tí ò mọ̀, àmọye òbí míì lọ́mọdún 15 ó ti bímọ. Ẹ̀kọ́ mélòó ló ti kọ́ kó tó di pé ó bímọ?
Kọ́.
Ọmọ míì lọ́mọ ọdún 18 ó ti bímọ.
Mi lọ́mọ ọdún 14 gan.
Bẹ́ẹ̀ ni, ẹ wá rí ọmọ 36, ó ti ní grandpa, ọmọ tiẹ̀ náà tún ti bímọ. Àwọn òun náà máa ṣakọ, òun náà, "Ah, ọmọ mi ti bímọ." Ẹ̀kọ́ mélòó ló ní kó tó di pé òun náà bẹ̀rẹ̀ sí í kọ́ ọmọ? Nǹkan téèyàn ò bá ní kò lè fún yàn. Tí kò ní ẹ̀kọ́ fúnra ẹ̀, kò dúró gbẹ̀kọ́ nílé, òun náà wàá tún rí ẹ̀kọ́ náà fún ọmọ, ọmọ náà wàá tún bẹ̀rẹ̀ sí lọ́kọ́ ẹ̀kọ́ àdèjì ńta. Lọ́ fi ń sọ pé wá ṣòwò bó ni wọ́n ti ń ṣòwò, bí kò ṣe pé òun ojú wà, òun náà ló rí.
Ó dà, ní kúkúrú, ẹ jẹ́ á máa yọ̀ǹda yín lórí ètò ní dédé àsìkò yìí, ṣùgbọ́n màá fẹ́ kí ẹ fi àwọn ọ̀rọ̀ kan síta tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ohun tó lè gbé èèyàn dé ọgbà ẹ̀wọ̀n béèyàn ò bá múra.
Àkọ́kọ́, ohun tí wọ́n ní ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á, ó ń gbéyàn lọ ẹ̀wọ̀n. Ohun tágbára ẹni ò ká, ó lè múyàn lọ ẹgbà ẹ̀wọ̀n. Fún àpẹẹrẹ, ẹlòmíì á lọ ṣe, á lóun fẹ́ lọ ṣe patí, á wá lọ yá owó. Ìgbà míì owó èlé ni. Kò tiẹ̀ ní wò dáadáa gbá àwọn nǹkan tó máa wà lórí ẹ̀. Tó bá yá, owó yẹn á máa gọbọi, á di pé kò tún wá ní dúró kó sọ pé báyìí ni màá ṣe ṣe o, báyìí màá ṣe ṣe, á máa sá kiri. Tán bá ti mú un, ó ṣeé ṣe kó lọ ẹ̀wọ̀n. Torí pé kí ni wọ́n ti wí pé kò fẹ́ san. Láwọn ìgbà míì náà dẹ̀, ìwà jàgídíjàgan pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, màá ṣe lágbájá léṣe, màá lù ú, ó lè lù ú. Tẹ́jẹ̀ bá ti lè já bọ́ lára ẹni yẹn, tó tẹ́jẹ̀ bá lára tẹ́ni yẹn sọ pé òun fẹ́ make sure pé òun máa lọ sílẹ̀, tó má sì lè gbé ẹ lọ ilé ẹjọ́, adájọ́ ò ní sọ pé ẹ afọ́ra ẹ lórí ẹ ó ṣèṣì ni. Irọ́ o, wàá yìí lọ lo sáà mbẹ́. Kábọ̀sibọ́sí èèyàn lè lu ènìyàn kó ṣe jàǹdùkú, kó bọ́mọ lọ́wọ́, tẹ́ẹ̀mí ẹ̀ bá tún wá lọ bọ́, à ìyẹn ló burú jù. So a gbọ́dọ̀ ṣọ́ra. Àwọn nǹkan tó lè báyàn, tó lè múyàn lọ ọgbà ẹ̀wọ̀n, ó pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n téèyàn bá ti mọ̀ wọn ara ẹ̀, ìgbà míì èèyàn máa rí ìjà, kò ní jà. Èèyàn á rí ìjà, Kò ní jà.
kò ní jà.
Ìgbà míì dẹ̀ rèé, èèyàn á rí pé ẹ̀tọ́ mi ni, kò ní fẹ́ béèrè. Tó bá di pé èèyàn béèrè ẹ̀tọ́ èèyàn, tó bá di pé kò fún, lọ bá àwọn agbófinró.
Wọ́n gbà fún wọn.
Kán lọ bá ẹ gbà. Táwọn yẹn bá lù ú, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́ni yẹn, in fact, ìjọba náà ń ṣiṣẹ́ fún, ìjọba náà ń ṣiṣẹ́ fún. Tó bá lù ú, tọ́jú ẹ̀ kan bá fọ́ dànù, ara iṣẹ́ ni wọ́n ní bóyá torí pé ó ń bá wọn jà. Àgbà míì ó lè fẹ́, ẹlòmíì lè jẹ́ náà tó lè fẹ́ gba ìbọn lọ́wọ́ agbófinró. Ìyẹn ọ̀dẹ̀ ní fẹ́ kán gbàbọn lọ́wọ́ òun. Gbogbo nǹkan tó bá ní lábẹ́ òfin ló gbọ́dọ̀ fi gbèjà rẹ̀. Tó bá lè fi gbèjà rẹ̀ tó fi ṣe. Ṣùgbọ́n táwa wá ní àwa náà a fẹ́ gbèjà ara wa lọ́wọ́ ara wa, a lè ṣe, ó lè gbéyàn lọ síbi tí kò yẹ kéèyàn lọ.
Tọ́, ẹ ṣeun, Barrister Yomi Ṣólánkẹ́, ẹ ṣeun fáwọn àlàyé yín. Tó kò ní jù báyìí lọ lórí ètò fún déédéé àsìkò yìí. Àmọ́ rírì gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì. Tó ẹ máa wò ó, kẹ́ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Gbangban tí wọ́n sọ pé tuntun ti dé o, tuntun tún ti dé. Isnad Homes and Properties, ọ̀kan nínú àwọn estate wa tuntun tá a fi lọ́lẹ̀, tá à ń launch, là ń pè ní Oakwood Estate. Tèmi tí ń tòótọ́, ó wà níbi tó lọ́jọ́ iwájú gan-an ni. Ẹ láǹfààní láti ralẹ̀ síbẹ̀. A ṣẹ̀ṣẹ̀ ń ṣàgbéta ẹ̀ ni. A pè ní Oakwood Estate. ₦950,000 péré lẹ́ẹ̀ fi rà á láàrin àsìkò yìí títí di 15th October 2024. Ẹ rí i pé àǹfààní dé báyìí, kẹ́ ẹ tètè dì mú.
Àwọn ibo ló wà nítòsí àti agbègbè náà? Lákọ̀ọ́kọ́, ó wà ní tòsí Foursquare Camp. Kò mọ síbẹ̀ nìkan, ó súnmọ́ McPherson University. Ó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway, ojú 3 minutes drive lọ. Ìrọ̀rùn ló bá dé. Tètè rà á lásìkò yìí, torí tó bá fi di October 15, ó tún máa sún sókè. Kẹ́ ẹ̀ tún gbọ́, C of O rẹ̀ ó wà in view. Ìyẹn fi hàn wípé tí ẹ bá tètè rà báyìí, ìgbà tí gbogbo ẹ̀ bá tún gbẹnu sókè, ẹ̀yin ti ní ń bẹ̀ nìyẹn. Tèmi tí ń tòótọ́, ẹ ralẹ̀ sí Isnad Estate lónìí torí ọ̀la.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.